Èkínní prepay meter tí mo ṣe gbà àwọn oníkọjá wájú ẹlẹ́mẹ̀wá tí káàdì fi sáré jó tán. Eléwo ló gbé kẹ́ẹ̀gì sáàrin ẹ̀dẹ̀ nù yín?
Baba landlord.
Ẹ́ tá ń gbé kẹ́ẹ̀gì sáàrin ẹ̀dẹ̀ nù yín?
Mi ò mọ̀ bóyá bẹ̀bí ló gbé síbẹ̀, but kò lè jẹ́ mi. No, ẹ má
Ẹ gbé kẹ́ẹ̀gì sí passage tí gbogbo èèyàn ń gbà kọjá, àti pé èkínní prepay meter tí mo ṣe gbà àwọn oníkọjá wájú ẹlẹ́mẹ̀wá tí káàdì fi sáré jó tán.
Ṣé kíkọjá tó ń kọjá ló ń jẹ́ kí káàdì jó tán?
Ṣé ẹ mọ jẹ́ ń pè prepaid ni? Nǹkan ẹlẹ́mìí ni. Tẹ́kùn bẹ́ẹ̀ ṣe ń kọjá ní ọmọ jẹ náà ni. Mọ ẹ má mọ gbẹ̀rẹ̀ abala ibi tó wà mọ̀ sí ẹ̀mí ló mọ sọ fún yín, pàápàá yín dẹ̀ di ẹ̀kú pa. Ẹ wọ́n gba bí prepaid meter bá wà mà yóò mọ jó káàdì ni.
Ẹ má bínú, a máa gbẹ̀yìn kulè wọlé.
Yóò dó ẹ kíni?
Kí ló ṣẹlẹ̀, bàbá? Bẹ́ẹ̀ ṣe ń fọwọ́ jẹ mí lára yìí, mi ò like.
Èmi fọ́ jẹ́ ọ́ la.
Bẹ́ẹ̀ ni sà.
Sọ̀n pé ẹ jẹ́ mi lówó lé toró lẹ́kọ̀ọ́ bá láńlọ́ọ̀dù sọ̀rọ̀. Sọ̀n pé ẹ jẹ́ mi lówó lé, sọ̀n pé ẹ jẹ́ mi lówó lé. Kí ló ń tà náà tó ń jẹ́ sárátà? Mọ̀ ń bọ́ sọ̀rọ̀ ń fọ́ fa kíní búrẹ́dì mẹ́rin ní 1, 2, 3, 4, 5, 6, 7, 8 iná nu kò pé 10. Ṣé o ti rí ayé ẹ̀ lóde tó pọ̀ ń ṣe bísíǹsì báyìí lójú ara rẹ̀? Ẹgbẹ́ yín lẹ́wà dóde lẹ́ẹ̀ma sọ pé ẹ̀ kọ̀ǹtẹ́nà búrẹ́dì lẹ̀ ń já tẹ́ẹ̀nì mọ̀ pé wọ́n já kọ̀ǹtẹ́nà búrẹ́dì. Tó pọ̀ yẹn máa gbọ́ sọ́ọ̀bù lọ wá kíní ẹ̀rọ tó gbé kalẹ̀ tó da kíní wèrè bò lórí ìgànná wo ọmọ sanwó sọ́ọ̀bù o.
Ah, bàbá landlord, kí ló le tó báyìí? Ẹ kí ló dé? Ẹ má ní wá lára.
Ṣé lè kọ́ lẹ gbà lọ́ọ̀ mi ni tẹ́ ẹ gba ṣọ́ọ̀bù ni?
Ẹ ń gbà táwọn gbalé lọ́wọ́ yín, ṣé ó yẹ kẹ́ mókun ẹ̀mí wa dání ni?
Mo lè mú dání o, mo lè mú dání. Ní tẹ́ ń pè láńlọ́ọ̀dù nu, Ọlọ́run rí ilẹ̀ ni gbogbo ọ̀rọ̀ ilé ayé àwa lọ́lọ́run bi léèrè.
Ah, landlord lẹ jẹ́ náà, yín kọ́ lọ lọ́ọ̀nà. Ẹ dẹ̀ ń sọ pé kí ni ẹ̀yin kọ́ lọ lọ́ọ̀nà, ẹ̀yin kọ́ lè fún wa léèmí tàbí mí yìí náà. Ẹ take it easy now.
Wá ń jó ń gbèsè báyìí tẹ́nu ẹ̀ bá ti gbó jejeje, ṣé mi ló ń bá sọ̀rọ̀ báwọn? Èmi ló ń bá sọ̀rọ̀ bá àbí?
Ẹ súnmọ́ mi, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí bó lẹ súnmọ́ Ẹ fi mí lẹ̀ jàre, mi ò lábẹ́ ṣe fọwọ́ jẹ mí lára yìí.
Wá kí ni sí ọ gan?
Kí ló dé? Àyàwó níranù lẹ pè mí ni. Ẹ wo bí mi ò ń ṣàwọn ìyàwó níranù o. Gbogbo àwọn tẹ́ ẹ mú mọ́lẹ̀ ládùúgbò la mọ̀ o. Kò kàn mí o. Ẹ jọ̀ọ́, torí ọlẹ́ má gborí burúkú yẹn dọ́dọ̀ tèmi o. Ẹ má jẹ́ rí yín fi o.
Ọ̀kàrẹ̀, o tiẹ̀ mú kakulétọ̀ lọ́tọ̀ ń bá mi kà wọn àti mo mú lẹ́lẹ̀ ládùúgbò. Ṣé apá àlòkù tí mo mú iná lọ sọ di bàbàrà? Sápá ìlọpẹ̀ lápá gidi ṣé bí ń rè? Kí ni bẹ́ẹ̀ bí apá eléyìí? Apẹ́tẹ́ pé badly use ni, kì í ṣe bí use gan. Kí ni bẹ́ẹ̀ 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 bá rí apá ìlàsàn gan, èèyàn lè rọrùn gidi wọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ fi mí lẹ̀ jàre, ẹgbẹ́ yẹn ń di mí mú ẹ tí ẹ mọ̀ pé ìyàwó níyàwó lè yàn ni.
Ọbẹ̀ fọwọ́ gbá mi lórí ọyàn.
Àkílù kí ni kí ni?
Bàlá bá gbá mi tí bàbá tèmi kọ́ pajá fún mi.
Ẹ gbá mi láyà.
Tẹ́ẹ̀dùn náà, kí ló bórí ẹ̀rù gan pẹ̀lú tó bọ́ ṣe ń ṣe sí mi?
Bàbá landlord, ẹ ti ń súnmọ́ mi jù. Kí ni gbogbo nǹkan tẹ̀ ń gbé súnmọ́ mi yìí? Ẹ̀ẹ́dẹ̀ ṣàánú mi.
Ara mi ló mú Ẹ bá ọkọ lẹ́kàn lèmi náà, ọkọ lẹ́kàn lèmi náà.
Ìyàwó lé mi náà, ara yìí.
Ara mi ló mú fùmọ̀ sí wọn gómìnà mú fùmọ̀ tó ti pé kíní. Tẹ́ẹ̀dùn náà, kí ló máa fi ẹ pè gan náà?
Irú mi mà lẹ fẹ́ tú yìí.
Ta ló tu?
Bàbá landlord, tí bá dẹ̀ rí yín fi ẹ, ara yóò ní gbà o, ara yóò ní gbà o. Ah, kí ló dé náà?
Tó o bá rí mi fín, tó o bá rí mi fín, tí n bá ṣe ṣége mẹ́tàlá fún ọ, ó kò nulẹ̀ o, ó kò bọ́kọ̀ ẹ̀. Sọ̀rọ̀ pé ẹ jẹ mí lówó, sọ̀rọ̀ pé ẹ jẹ mí lówó.
Bàbá, ẹ̀rọ rẹ ní sùúrù.
Ẹ sọ̀rọ̀ pé ẹ jẹ mí lówó, tó bá wù mo lè ṣe fún ọ. Sọ̀rọ̀ pé ẹ jẹ mí lówó, sìmẹ́ǹtì tó kásẹ̀ lé owó mẹ́sẹ̀ náà. Bẹ́ẹ̀ ni o wá gbé kíní ẹ̀rọ onírin, o gbé lórí kíní foundation lẹ̀mí. Ẹ sọ fẹ́ bá yé mi jẹ́ ni wo ní bí ṣe ń fọ́ mi nísìn, sọ fẹ́ ẹlẹ́dàá mi ló gbé kíní lé.
Ẹ má bínú.
O ti ẹ̀ mọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ẹ má bínú.
Kí mo fẹ́ bínú sí ọ.
Ẹ má dì mí mú mi.
Kí n máa jẹ sọ kíní kan fún sórí bó ti ń sìn.
Ẹ lọ jọ.
Ẹ mọ́kàndá aládàáda Bó ti wà nísìn tí n bá sọ kíní kan fún tó pé nísìn kò kó ṣe pé mo fowó ilé mi yàwó báǹkì, mo lè má gbowó lọ ilé lọ́wọ́ àtọkọ rẹ̀, mo tún lè pé ẹ mú yàrá kan sí tẹ́fí.
Ní pé kí ni? Ẹ jọ, ẹ lọ jàre. Kí ni kí lẹ̀ ń sọ tí ò dùn lẹ́nu yín? Ta lẹ pè lóníranù? Èèyàn lè má lówó lé ní owó lè dọ́là àwọn. Ṣé bí àwa gán mọ̀ tán léyìí, kì í ṣe pé ẹ jogún ẹ̀ ní tí wàhálà yìí ṣe wá pọ̀ tó báyìí?
Orí ẹ máa pé gbogbo òwe tádíkà ló ti ẹ̀kún ẹnu ẹ, ẹ lè má lówó lónìí kẹ́ lówó lọ́la. Owó ilé ayé ẹ ti wà ní hold up, ó lè rí Jésù èdè mi mọ́ sọ bẹ́ẹ̀.
Ẹ jọ, ẹ jọ, kó sì lọ́jọ́ yẹn, ẹ̀yin àgbàyà játijàti. Dídà ló dà tọmọdé ẹgbẹ́ ẹgbẹ́ ò kì í ṣe ilé ọmọ. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yóò máa dópin. Àwa náà wà òkè, wàhálà yìí ti pọ̀ jù.